Nínú oṣù karùn-ún ọdún 2023, ọmọbìnrin orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ ìpínlẹ̀ Akwa Ibom, tí orúkọ rẹ̀ ń jẹ́ Ida Effiong Bassey ló gba Guinness World Record gẹ́gẹ́ bí ọmọbìnrin tó lè wá ń jẹ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Àwọn èèyàn ń pè wáyé pé àwọn fẹ́ mọ ìgbà tí Guinness World Record tó bẹ̀rẹ̀ gan, pé àti pé kí ni ìṣẹ̀lẹ̀ tí ó rọ̀ mọ́ ìdásílẹ̀ Guinness World Record, ọdún wo ni wọ́n dá sílẹ̀, báwo ló ṣe bẹ̀rẹ̀, àwọn wo ni àwọn èèyàn tí wọ́n dá Guinness World Record tí wọ́n dá sílẹ̀ nígbà náà, orílẹ̀-èdè wo ni wọ́n ti dá sílẹ̀. Ìdí rèé tí àwa náà fi gùn lé iṣẹ́ ìwádìí láti jẹ́ pé ká mú ìtàn tó rọ̀ mọ́ ìdásílẹ̀ Guinness World Record ká lè mú wá fún yín lórí ìkànnì yìí gẹ́gẹ́ bí ìṣe wa. Àwọn afẹ́kẹ́ farabalẹ̀ láti gbọ́ àkójọpọ̀ àbọ̀wádìí wa. Nínú àtúpalẹ̀ ìtàn, Guinness Book of Record ni orúkọ tí wọ́n ń pè é nígbà náà kó tó di Guinness World Record lọ́dún 1999. Láti ọdún 1950 ní èròǹgbà ìdásílẹ̀ Guinness Book of Record ló ti wà lọ́kàn Sir Hugh Beaver, tó jẹ́ ọ̀gá iléeṣẹ́ tó ń pọn ọtí Guinness, ìyẹn Guinness Brewery nígbà náà. Èròǹgbà ọkùnrin yìí, ìyẹn Sir Hugh Beaver, nígbà náà ni láti jẹ́ kí àwọn ìṣẹ̀lẹ̀ mọ́nigbàgbé lágbàáyé ó lè máa wà ní àkọsílẹ̀ gẹ́gẹ́ bí ìwé ìtàn tí àwọn èèyàn mọ̀ rí kà, tí wọ́n sì lọ máa rí nígbàkúgbà tí wọ́n bá ṣe ìwádìí. Ohun tí a gbọ́ pé ó ṣe okùnfà ìdásílẹ̀ Guinness Book of Records nígbà náà ni wípé lọ́dún 1950, Sir Hugh Beaver ó lọ sí òde kan, ìyẹn òde ayẹyẹ yíya fídíò ní County Wexford. Òun àti ẹni tó jẹ́ olùgbàlejò rẹ̀, wọ́n wá jọ ń ṣe àríyànjiyàn nípa láti mọ fattest game birds ní ilẹ̀ Europe nígbà náà. Ṣùgbọ́n fún gbogbo àsìkò tí wọ́n jọ ṣe fanfà, tí wọ́n jọ ṣe àríyànjiyàn yìí, wọn ò rí àkọsílẹ̀ tó sọ nípa nǹkan tí wọ́n jọ jiyàn lé lórí. Èyí ló wá jẹ́ kí èròǹgbà pé kí ló lè fà á tó bójúmu sódà kí ọmọ sí àkọsílẹ̀ irú nǹkan báyìí ó wá sí ọkàn Hugh Beaver nígbà náà. Nígbà tó di ọdún 1954, Sir Hugh Beaver yìí ó bá pe, ó ránṣẹ́ pé Twins Norris àti Ross MC Winter láti lọ ṣe àkójọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ àti nǹkan mọ́nigbàgbé nínú ayé ó lè wà nínú ìwé ìtàn kan. Twins Norris àti Ross MC Winter yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ oníṣẹ́ ìwádìí àti atọpinpin, àwọn méjèèjì wọ́n bá gùn lé iṣẹ́ ìwádìí alágbára. Wọ́n ṣe iṣẹ́ ìwádìí yìí láti ọdún 1954, wọ́n sì parí iṣẹ́ ìwádìí wọn lọ́dún 1955. Ọdún 1955 yìí, nínú oṣù kẹjọ náà ni wọ́n ṣe àgbéjáde ìwé Guinness Book of Records àkọ́kọ́ nígbà náà lọ́hùn-ún. Nígbà tí ìwé yìí jáde, bí ìgbà tí àwọn èèyàn lágbàáyé, bí ìgbà tí wọ́n ti ń retí pé kí ìwé yìí kó jáde tẹ́lẹ̀ ni wọ́n bò ó, tó jẹ́ pé ìwé yìí tà, ó tà tàtà, ó tà kọjá èròǹgbà àwọn tí wọ́n gbé ìwé náà jáde nígbà náà. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ó ṣe jẹ́ kó yé wa, Láti ìgbà tí wọ́n ti ń gbé ìwé Guinness World Record jáde títí di ọdún 2023, àpapọ̀ iye òǹkà ìwé tí wọ́n ti tẹ̀ jáde, ó ti lé ní 151 million tí wọ́n ti gbé jáde látọdún 1955. Lọ́dún 2021 nìkan, ó lé ní 1.8 million ìwé yìí tí wọ́n tẹ̀ jáde. Orílẹ̀-èdè tí ìwé yìí ti dé, àpapọ̀ orílẹ̀-èdè tí wọ́n ti gbé ìwé yìí dé tí ìwé yìí ti ń jáde, ó ti lé ní 100 orílẹ̀-èdè tí wọ́n ti ń gbé ìwé yìí jáde. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ míì tá a rí, ó ti lé ní mílíọ̀nù 24 àwọn èèyàn tí wọ́n ti ń tẹ̀lé Guinness World Record lórí ojú òpó Facebook. Lórí Instagram, àkọsílẹ̀ jẹ́ ká mọ̀ wípé ó ti lé ní mílíọ̀nù 5 èèyàn tí wọ́n ti ń follow Guinness World Record ní ojú òpó Instagram. Ní ti TikTok, ó ti lé ní àwọn èèyàn 24.3 million tí wọ́n ti ń tẹ̀lé Guinness World Record ní ojú òpó TikTok. Ní ti ojú òpó Twitter, ó ti lé ní 530,000 èèyàn tí wọ́n ti ń tẹ̀lé Guinness World Record ní ojú òpó Twitter nìkan. Lórí YouTube, iye òǹkà àwọn èèyàn tí wọ́n ti subscribe sí orí ìkànnì Guinness World Record Channel lórí YouTube, wọ́n ti lé ní mílíọ̀nù 9, títí ló kù ó pé mílíọ̀nù 10 àwọn èèyàn tí wọ́n ti subscribe sí ojú òpó Guinness World Record ní orí YouTube. Ní ọdún 2023 yìí, nínú oṣù karùn-ún ọdún 2023, ọmọbìnrin orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ ìpínlẹ̀ Akwa Ibom, tí orúkọ rẹ̀ ń jẹ́ Ida Effiong Bassey, ló gba Guinness World Record gẹ́gẹ́ bí ọmọbìnrin tó lè wá ń jẹ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí lágbàáyé. Pẹ̀lú àkójọpọ̀ iṣẹ́ ìwádìí tá a mú wá yìí àti àlàyé tá a ṣe, kò sí rọ́ńbẹ̀ wípé World Guinness Record ó ti di òṣùpá tí ó ràn kárí ayé, ó sì ti di ọ̀gbàgbà tó gbalé tó gboko nípa àwọn iléeṣẹ́ àti àjọ tó ń ṣe àkọsílẹ̀ àwọn ìtàn mọ́nigbàgbé káàkiri àgbáńláyé. Lẹ́yìn náà, bá wá gbádùn àtúpalẹ̀ ìtàn tá a mú wá yìí nípa Guinness World Records, ẹ má gbàgbé o láti bá wa subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell. Bákan náà, kẹ́ bá ní share fídíò yìí kó lè káàkiri àgbáńláyé.